Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ má lọ síwájú wa.
Àwọn bàbá ìsíwájú ọlọ́run lọ́rẹ́ mi yìí. Ọ̀tẹ̀ tí ọ̀tẹ̀ tí ká láyé. Ẹni tó bá sọ ní apá mi ọ̀tẹ̀ yìí ó ta ẹ̀wọ̀n ìdíwọ́ bàbá Adéwálé ẹlẹ́sìn mú sọ́bẹ̀ bàbá Sádìyà. Abubakar, Alhaji Abubakar. Búbú ní ẹ̀sìn yàrá máa nígbà lórí tó bàbá ọgbọ́. Kò sì jáde mọ́kà ẹ wáyé, kò sì jáde àlọ́ ẹ wáyé. Kò sì jáde àlọ́ ẹ wáyé, kò sì jáde àlọ́ ẹ wáyé. Kò sì jáde àlọ́ ẹ wáyé, kò sì jáde àlọ́ ẹ wáyé. Kò sì jáde àlọ́ ẹ wáyé, kò sì jáde àlọ́ ẹ wáyé. Ẹ bá fẹ́ bá ọ̀fẹ́ ọ̀nà lájà, kò sì jáde àlọ́ ẹ wáyé. Kò sì jáde àlọ́ ẹ wáyé, kò sì jáde àlọ́ ẹ wáyé. Kò sì jáde àlọ́ ẹ wáyé, kò sì jáde àlọ́ Ìdẹ́kunlé. Abẹ́ní Kanala fẹ́ẹ́sẹ̀ ta. Kanala fẹ́ẹ́sẹ̀ ta. Lipsy roll lójoojúmọ́ lójoojúmọ́ báyà ni o. 3-1. 3-1 celebration. Àbọ̀dé mọ́ká sọ́kà gánà ìdẹ́kunlé. Bàtàdé wọ́n yóò. Adéwálé, Adéwálé mọ̀ máa bí ẹ̀sìn náà yọ. Ẹ kú àdúró tì. Ẹ tó bá ṣe dáadáa láyé. Tó bá rẹ̀ tó ń ṣe dáadáa. Ó fún wọn ní sọ́kọ̀ sí ẹ̀kọ́ òun ní máa jẹ láéláé. Adéyẹmí, ibikíbi tẹ́ ẹ bá dé. Ẹ máa máa bá lọ́dún pàdé. Àwọn ọmọ tẹ́ bí ọmọ máa bá lánàá pàdé pàdé. Bó wá ṣe lòun tẹ́ lọ́wọ́lọ́wọ́ tó kẹ́ lọ́lá bí ayé tó àwọn ọmọ yìí lójú bẹ́ẹ̀ lọ. Àdéhùn ẹgbẹ́ ojú máa yẹ o. Adé ojú máa yẹ o. Àdìsáde kájí pọ̀ rẹ̀. Mo wá béèrè lọ́wọ́ Ọlọ́run ọba, ọba tó ní ní ayé, ọba tó ní dédé, ọba tó lọ́wọ́, ọba tó lèbi, ọba tó lọ́jọ́ gbogbo. Tàbí Ọlọ́run tó fún ẹlẹ́ni gígùn nínú owó. Ọlọ́run tó fún ẹlẹ́ni gígùn ní dáadáa. Mo ṣe lè wù kẹ́ ẹgbẹ́ láyé tó, ọlá tẹ́ ní òní fi í sílẹ̀ lọ. Àlàáfíà ọba ní fi í sílẹ̀ lọ. Onídàbí ríran kò ní fi í sílẹ̀ lọ. Ẹsẹ̀ tẹ́fẹ́rí kò ní fi í sílẹ̀ lọ. Ẹ̀rù nípa òkú ọmọ, ẹ̀rù nípa òkú aya, iṣẹ́ yìí ó ní máa jẹ. Gbogbo ọmọ tó fẹ́ lẹ́yìn. Wọ́n máa lé kú ní lọ́wọ́ lọ́dún mọ́. Ikú ò ní pa gbogbo, ajá kì í já mọ́ lẹ́yìn ẹ̀kọ́. Ọlọ́run á jẹ́ kẹ́ kó wá jẹ́ kí òbí sún yín ṣe. President General, Maritime Workers, Maritime Workers Union of Nigeria, Vice Chairman NLC, Nigeria. Ọmọ tàyẹ̀ Aláàfin, òun wọ́n ṣe kọ́ máa ti wà. Èyí tó pẹ̀lú ọgbọ́gbọ́. Tó bọ̀wọ̀ bá tó bàbá rẹ̀ o. Àṣẹ kó lè bá ìjà kó lè bá dápọ̀ ní kọ̀mọ̀ ọba aládé yẹn o. Ó lè ti jẹ́ níbẹ̀. Mo ti ẹ dáadáa, ẹ bá ń kí ọ̀gá mi, ẹ bá ń kí bàbá mi, ọba ọlọ́jà bílíkì, àṣàbí ayé wò ìbílíkì. Àṣàbí ayé o, bóyá bá ní láti ilé tó lè jẹ́, bóyá bá ní láti ilé tó lè jẹ́. Bóyá bá ní láti ilé tó lè jẹ́. Bóyá bá ní láti ilé tó lè jẹ́. Ìyàwó tó sojú ẹni tó sì dúró sẹ́yìn. Tọ́jú ọ̀pọ̀ ọ̀pọ̀ nígbà tó sọ̀rọ̀. Ọlọ́dẹ kò lè yẹ ká lè mi. Ó yẹ kó ní láti ilé tó lè jẹ́. Ẹ bá ń kí ẹ bá kàṣà bí ayé. Alájà kí ní ìlú fẹ́. Ayọ̀ lẹ́nu fẹ́ ká. Ìyàwó ọgbà lẹ́yìn fẹ́ ká o. Ó ṣe wọlé wọlé lọ́nà rẹ̀ o. Wọlé. Adétúnmi bàbá wúrà owó tó lọ́wọ́ ìlẹ̀lẹ̀ bàbá mi kásá ẹ̀bí ẹ̀yẹ bá. Ó sì sọ̀sájé ọkọ̀ tí ọlọ́wọ́. Gbogbo wọn lọ́wọ́ Adéyanjú bàbá. Àṣàbí adé.
Ọmọ tẹ́bí òní sọ́kúlọ́lá ọlọ́wọ́ bàbá tẹ̀lé ọmọ ní kúkú ìkẹta lójú ọ̀rọ̀ mi. Àfọ̀ agbókòkò. Mo kí ọmọ Bọ́lájí ọkùnrin lọ́wọ́ ní kò ní tó lọ́wọ́ láéláé. Wọ́n bá ṣiṣẹ́ kékeré tọ́wọ́ rẹ̀ tó mọ̀ jẹ́. Rúkù lórí èrè ìgbìmọ̀ àtúwò ní àṣọ. Bábọ̀ láti wọ́n bá sáré ní oṣù rúùmù. Ìwọ ọ̀rọ̀ bá àwọn pírísẹ́tẹ́sọ̀ ó tún ṣe lọ́sẹ̀. Irú àpò. Ọ̀sàbí adé! Ayọ̀bádé ojú wa ooo. Ayọ̀bádé ojú wa ooo. Àjọkí adé, bàbá kájí dáhùn, bàbá ìṣètùrà, CEO, Bẹ́ẹ̀sì bọ̀tà. Bàbá dé fọlọ́, bàbá kúdà láti gbogbo tí ó lọ. Ìyàwó adé ní Àdìsá adé wá ní. Àdìsá máa bá lọ. Àdìsá wà lọ́wọ́ òun jáde fún wa. Àdìsá máa wà lọ́wọ́ òun jáde fún wa. Àdìsá wà lọ́wọ́ òun jáde fún wa. Àtẹ̀wá wà lọ́wọ́ òun jáde fún wa. Akọ̀wé ìta wà lọ́wọ́ òun jáde wọ́n ṣe. Akọ̀wé ìta sílẹ̀ òun jáde wọ́n ṣe. Ọba lásán lè pọ̀ yẹn. Látàkùn ẹ̀ nígbà ọ̀rọ̀ bàbá tí wọ́n lé mi. Ọmọ mi ń àjùjọ ṣe sọ fún o. Pẹ̀lú àgùntàn tó ń lò kàkà o. Iye ọmọ káàkiri sí ọ. Pẹ̀lú àpọ̀lẹ́ àjùjọ ṣe ní o. Àṣàlà òsì ló mọ̀
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.